Ẹ̀yà tó rọ́mọ yé, wọ́n ní káwọn lọ gbé fúnjọba pé tó kájọ bójú.
Gbọ́ ti kúrò nọ́mbà 5.
Lágége àbí?
Láyége.
Ok ma. Mummy, báwo ló ṣe jẹ́, báwo lọmọ yìí ṣe jẹ́ ma?
Ọmọ yìí, níbi tí mo ti ń tajà ni ẹnìkan ti kọjá ló ní, "Mummy, ṣé ẹ rí i pé wọ́n gbọ́ ọmọ sínú àpò ń bẹ̀ yẹn ni pé ọmọ ló ń kénú àpò yẹn o?" Ẹni yẹn dẹ̀ kọjú wa lọ. Mo wá dìde, mo wá lọ, mo ní à ọmọ mọ̀ ní eléyìí tó tọ́. Mo ṣe wá pé bọ̀bọ̀ kan ní wọ́n ń pè ní Yusuf, wọ́n ń pe alias ẹ̀ ní Bọ̀bọ̀. Aṣáàjọ lọ síbẹ̀, mo wá ní, "Bọ̀bọ̀, ọmọ ni." Wá ní, "Mummy, ẹ gbé." Mo wá gbé, ara mi ṣàǹgbọ̀n. Wá ní, "Mummy, ẹ gbé wá." Ó ṣàṣe gbà lọ́wọ́ mi, ó dẹ̀ yọ ọmọ yẹn jáde nínú àpò. Wọ́n fi aṣọ bíi mẹ́rin, wọ́n fi yí ọmọ yẹn, ó wà ní hòhò pẹ̀lú gbogbo placenta, gbogbo ẹ̀ wà níbẹ̀, ẹ̀jẹ̀ wà lára ẹ̀, ọmọ yẹn wà ní hòhò. So ìgbà tá a ṣáà gbé ọmọ yẹn jáde, ọmọ yẹn ti ní temperature torí inú òrùn ni, òrùn yẹn mú gan, temperature yẹn ti ń high gan. So àwa sáré pé nọ́ọ̀sì torí mímí ẹ̀yẹn ò wá, ká sáré pé nọ́ọ̀sì pé kán jọ̀, kán sábà wo ọmọ ìkẹ́mi mọ́ jábọ́ lọ́rùn ẹ̀. Bọ̀bọ́ yẹn ṣáà ní nọ́ọ̀sì yẹn ṣáà ní kán wá owó wá. Bọ̀bọ́ yẹn ṣáà ti tọ́ bá pò, ó sáré dáwó lẹ̀, wọ́n treat ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, ó wá wà òkè, wọ́n gé kinní ẹ̀, bó ṣáà ṣe wà òkè ni a ṣáà tọ́jú ẹ̀. Nígbà tí wọ́n á tọ́jú ẹ̀ tán, wá gbé padà wá sí ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi. Wọ́n wá lọ ra oúnjẹ, ara my boy fún ara, aṣọ ẹni tó láṣọ, ara pampers, ara gbogbo ẹ̀. A ṣáà ta treat, a ṣáà tọ́jú ẹ̀, ó wà òkè. Láti ìgbà yẹn la ṣáà ti ń tọ́jú ẹ̀.
Kí ni step ẹ take gbà tẹ́ ọmọ yìí mà?
Step tá a take ni pé nígbà tá a rọ ọmọ yìí tí gbogbo ariwo lọlẹ̀, mo lọ sí Alábọ̀ police station, mo lọ bá DPO Alájà, mo ṣàlàyé fún wọn. Wọ́n wá ní àwọn motherless home ló máa bá wa sọ̀rọ̀ nípa ọmọ yìí, páwọn náà máa motherless home, páwọn náà máa gba ọmọ yìí. So mo wá nígbà tá a ṣáà mi, inú mi ò ṣáà dùn. Wọ́n wá pé woman yẹn wá lóun sí láàrándì pé tóun bá dé, òun máa pè mí padà. So ìgbà tí mo ṣáà wá délé, mo wá pe alájà, mo ní, "Alájà," mo ní, "ẹ jọ̀ọ́, anything tí wọ́n bá lè ṣe fún mi lórí ọmọ yìí, ẹ̀mí mi ò gbé ọmọ yìí kalẹ̀, máa tọwọ́ bọ̀wé fún ìjọba pé ọmọ yìí wà ní ọwọ́ mi, bí báyìí báyìí ni mò ń gbé." Wọ́n wá ní àwọn ò lè ṣe nǹkan kan sí báyìí táwọn motherless home yẹn bá dé. So ìgbà tí woman yẹn wá dé, wọ́n wá fún un ní nọ́mbà, wọ́n wá pè mí, wọ́n wá ní kí ni mo fẹ́. Wọ́n á ní kán jọ pé mi fẹ́ kán gba ọmọ yìí lọ́wọ́ mi, pé ẹ̀mí mi ò gbé ọmọ yìí kalẹ̀, mo fẹ́ try láti mọ tọ́ ni. Gbogbo àwọn tó wà lára ìdínà, gbogbo àwọn mọ́lá, gbogbo àwọn Yorùbá, gbogbo wọn dìde pé kán jọ, kán fún mi lọ́mọ, kán jẹ́ ká máa tọ́, pé kán jọ, kò sí nǹkan tó máa ṣe pa máa tọwọ́ bọ̀. So woman yẹn wá ní tóun bá dé pé òun máa pè mí padà. So àtàtì wàá ráyè padà lọ sí ibẹ̀ tó mo ṣe ń tọ́jú ọmọ tí bá máa fi dé ṣọ́ọ̀bù láàárọ̀, oorun máa máa kùn mí, mi ṣáà ráyè lọ. So aṣáà fún ọmọ yẹn lórúkọ lónìí ṣá. So tí wọ́n á mọ̀ pé bóyá tó bá tún di lọ́la, máa tún lọ bá ọmọ yẹn pé anything tán bá ṣàfẹ́ ṣe fún wa lórí ọmọ, torí a ti náwó, a ti ṣe gbogbo ẹ̀, a tún ti fún un lóko lónìí. Orúkọ ẹ̀ ń jẹ́ Òní ní kó mọ, ọjọ́ Tuesday.
Èyí ni kó mọ àbí?
A fún un ní Ṣẹ́gun, Ayọ̀mídé, Ọpẹ́yẹmí, Tanímọ̀lá, Ẹnìtàn, Olúwadára sí mi, Abdulmalik, òun ni súnà ẹ̀, Akànní. So orúkọ tá a fún un nìyẹn, Olúwa tóbi lọ́ba.
So báyìí sí
Ọlọ́run ojú ẹ̀dá lọ.
Ok, báyìí sí àti àwọn ọmọ, àwọn tọ́jọ́ ń gbé ládùúgbò àtẹ̀yìn lẹ́jọ́ ń tọ́jú ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tá a jọ wà ládùúgbò àti àwọn ọmọ àtàwọn ọmọ mi àti gbogbo àwọn ẹbí ará, gbogbo wa làṣà ń pa ọ́pọ̀ tọ́jú ẹ̀.
Ṣé òbí ọmọ yìí ṣó yọjú rárá ṣá?
Àti ẹ̀rẹ́ nìkan kan yọjú kóun lòun ní rárá. Onílọ́mọ yìí dìjẹ́ ìjọ lọ́wọ́ wa àdúgbò àdẹ́kò ládùúgbò, ojoojúmọ́ mo dẹ̀ ń gbé dání síbẹ̀ pé bóyá àti ẹ̀mọ́ rẹ̀ ń yọ pé, "Mummy, ẹ̀jọ̀ nǹkan bàbá rẹ̀ nìkan kan."
So kí wàá lẹ fẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣe fún yín báyìí tó bá wo fídíò wa?
Ẹjọ́ a fẹ́ káwọn ọmọ Nàìjíríà kan ràn wá lọ́wọ́ lórí Olúwa tóbi lọ́ba Àkànní, kọ́lọ́n kó jọ kó bá wa dà á lágbà, kán help wa lórí anything tán bá rí, kán máa fi ṣọwọ́ sí wa ká lè máa fi tọ́jú ọmọ yìí, kán jọ nítorí tọlọ́run. So gbogbo ẹbí, gbogbo ará, gbogbo ọ̀rẹ́, gbogbo wọn ládùúgbò, gbogbo wọn náà pawọ́pọ̀ tọ́jú ẹ̀. So anything táwọn náà bá tún rí, kán fi support wa títí tọmọ yìí máa fi dàgbà, tó máa fi wọ yunifásitì.
So aṣọ tí.
Aṣọ eléyìí la lọ rà tá a fi gba súná fún láàárọ̀ yìí. 15,500.
Lówó báyìí.
Lówó designer ni a lọ rà. Aṣọ némì òun la fi ṣe némì fún un.
Ok, ẹ ṣé gan. Bó ṣe wà yìí gan, guys.
So a ti pe DJ náà, a ti pe DJ, a tún pe DJ náà, DJ ń play lọ́wọ́ báyìí lónìí, pé gbogbo èèyàn ló gba, àwọn boys yẹn ló gather owó wọn pe DJ. So Ọlọ́run kó jọ kó jẹ́ ká jèrè ọmọ ìka ọmọ Nàìjíríà náà kan tó fàdúrà ràn wá lọ́wọ́ títí tọ́lọ́run bá fi bá wa tọ́ dé yunifásitì, torí àwọn ẹni tí ó tún ṣe olórí wa. Ọlọ́run kó jọ kó bá wa dá lágbà, kó ṣe é lólórí ìlú, torí ọmọ ológo ni. Àtijọ́ tó ti dọ́wọ́ mi báyìí, everybody eléyà wa, oní 500, oní 200, oní ẹgbọ́n bá kálukú bá ṣe lágbára, ẹni tó gbàṣọ wá, ẹni tó gbé pampers wá.
So ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn gbogbo ọmọ Nàìjíríà.
Kí ni kan lẹ́ẹ̀kan bàtà ṣe live video pé èèyàn kan gbé ₦5 million pò ń fẹ́ rà?
Ẹnìkan ṣàwà, ó ní ká jọ ká fún kó máa rà ní 5 million. A ní kán jọ nítorí Ọlọ́run àta ọmọ ìtura, ọmọ ológo ni bọ́yọ̀ òun ló máa gbé orílẹ̀-èdè Nàìjíríà wa dìde lọ́la. A ní rọ pé àta ọmọ yìí, mind mi ò ta pé bẹ́ẹ̀ tí ó wù mí, Ọlọ́run kó jọ kó fún mi lọ́mọ yìí tọkọ, jẹ́ kí gbogbo wa jèrè ẹ̀.
Ok, ẹ má yẹ ká lọ fàájì. Mummy, kí ni advice yín fún àwọn tó yẹ pé wọ́n ń gbọ́mọ sọnù báyìí?
Ah, advice mi fáwọn tó ń gbọ́ ọmọ sọ ni pé kí wọ́n jọ, kọ́lọ́n kó jọ kó rọ̀ wọ́n lọ́kàn, torí pé kí ni odidi ẹ̀mí ni ìwọ tó ti try, tó ti gbọ́ ọmọ oyún ọmọ fún 9 months, obìnrin náà lèmi náà tó tún wá bí ọmọ ẹ̀ tó rọ́jú tó bí, torí nǹkan tó.
Are you a Lotto fan who is interested in staking games without stress? Do you have an internet-enabled phone? If yes, Golden Chance Lotto is here to make your stake easier than you imagine. Play Golden Chance Lotto indoor games and international games online. Check results, enjoy the fun, and cash out without delay. Just log on to www.goldenchancelotto.com. Enjoy our mouth-watering bonuses every day. www.goldenchancelotto.com. Our indoor games are the easiest to win. Golden Chance Lotto, your surest way to become a millionaire.
Ọlọ́run bàbá àdúrà AK-47.
Láti àtètèkọ́ṣe lọ̀rọ̀ ti wà, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Wòlíì Caleb Ọ̀làdìrún Olúlàdé, bàbá AK-47, tí Ọlọ́run fi ọ̀rọ̀ náà rán, yóò máa wà ní ìkànnì Lágẹ̀lú FM láàárọ̀ kùtù ọjọ́ Ajé dọ́jọ́ Ẹtì Friday láti fi ọ̀rọ̀ bó onípòjìpò. Bẹ́ẹ̀ ni yóò máa sọ kìkì ọ̀rọ̀ kan sínú ayé mùtúmùwà, tí ìyanu, ìwòsàn, ìtúsílẹ̀ àti àlù yóò sì máa ṣẹlẹ̀. Èyí wá ní àwọn àsìkò tẹ́ máa bá wòlíì Caleb Ọ̀làdìrún Olúlàdé, bàbá AK-47, ti ìjọ Holiness Anointed Church from Heaven pàdé láàárọ̀ kùtù àì ní ìkànnì Lágẹ̀lú FM, 6:35 to 6:50 a.m. ní lọ́jọ́ Monday, lọ́jọ́ Tuesday 6:40 to 6:55 a.m., lọ́jọ́ Wednesday 6:45 to 7 a.m., tó bá wá di Thursday 6:25 a.m. to 6:40 a.m. Lẹ́sìn máa bá wọn pàdé ní 6:30 to 6:45 a.m. lọ́jọ́ Friday. Ẹ darapọ̀ mọ́ wòlíì Caleb Ọ̀làdìrún Olúlàdé, bàbá àdúrà AK-47. Ọlọ́run ọ̀rọ̀ ní ṣe tiẹ̀ tì lórúkọ Jésù.
Bọ́dọ̀ pẹ́ ọ̀dọ̀ yín náà mo ti ń bọ̀, wọ́n lẹ̀ sí ilé. Ẹ jọ̀ọ́, wọ́n lẹ́yìn lẹ bá àǹtí Àdùnní wáṣẹ́, èmi náà ń wáṣẹ́. Atẹ́tà gbé kalẹ̀ yóò ká nǹkan kan mọ́ kébi ọmọ wàá pa wá kúlé. Ẹ ṣá mọ̀ pé mi è ṣọ̀lẹ̀.
Ṣé kìí ṣiṣẹ́ ọ́fíìsì ni wọ́n náà ń wá? Torí iṣẹ́ tí ń bẹ ńlẹ̀ báyìí, iṣẹ́ Better Life Bakery ni o. Iṣẹ́ àwọn obìnrin tí ó mọ bá wọn pín búrẹ́dì fáwọn alára tún tà ní o. Ẹni bá sì ń tijú àti gbọ́jà sórí ò lè ṣe. Kẹ́ẹ̀kan ti supply ọjà búrẹ́dì fún bí èèyàn bíi 10 lójoojúmọ́, kó o sì lè ṣàkáǹtì wọn láláì gbé kan fún kan. Iṣẹ́ ìdájí sì ni o, bí aago bíi 7 àárọ̀ sí 12 ọ̀sán. Àmọ́ ṣẹ́ tí mò ń wí, abala méjì ni o. Àwọn àkọ́kọ́ làwọn tó lè bá wọn pín búrẹ́dì lágbègbè òǹkálukú wọn, táwọn akọ́ṣẹ́mọṣẹ́ abánitajà wọn fi hàn wọ́n. Igun kejì làwọn tí ò fẹ́ ta ládùúgbò wọn, tí ó wàá máa gbé búrẹ́dì ní bakery láàárọ̀ kùtù, tí wọ́n sì pín búrẹ́dì ọ̀hún ládùúgbò tí wọ́n bá fi wọ́n sí. Èyí tó bá wá wù ó fẹ́ ṣe ń bẹ̀, owó gidi wọ́n fún wọn. Ilé méjì ní òṣìṣẹ́ ń bẹ̀, torí Better Life Bakery ní sanwó ọkọ̀ àti lọ àti bọ̀ lẹ́nu iṣẹ́. Nọ́mbà yìí ni o tètè pè kó o fọ́kọ́lẹ̀ káyìí o tó tán o: 07077952090, 07077.